Ìpínlẹ̀ Èkó arómisá lẹ̀gbẹlẹ̀gbẹ la tún ń lọ níbi ọ̀rọ̀ tí wọ́n yọ ẹni tó jẹ́ adarí ilé aṣòfin ìpínlẹ̀ náà, Mudashiru Obasa, kúò nípò bí ẹni yọ jìgá. Ó láwọn onírúurú ọ̀rọ̀ tó ti ń jáde lórí ìyọninípò rẹ̀. Èyí lámọ̀ pẹ̀kẹ́lù. A kí yín o, àmọ̀rírì yín jákèjádò àgbáyé. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ràn wa, tẹ̀ ń wo ìkànnì wa, nítorí pé a mọ̀ pé nífẹ̀ẹ́ wa lẹ ṣe ń wò ó. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Mo wà pẹ̀lú Ọmọọba Adé Àlàó. Ẹ kú ìjókòó.
Ẹ kú làṣìgbò, ẹ kú ẹ̀tọ́ ìlú.
Ẹ ṣeun.
Ọlọ́run á máa fún wa ṣe.
Ẹ ṣeun, ẹ ṣeun. Tó ibi ọ̀rọ̀ dé yìí, ọ̀rọ̀ adarí ilé aṣòfin Mudashiru Obasa tí wọ́n yọ bí ẹyọ jìgá, kí ni ẹ̀yin lérò pé ó bírù nǹkan bẹ́ẹ̀? Ṣé ká sọ pé ọ̀rọ̀ olówódé òṣòwòdé tí wọ́n ló ṣòwò kùmọ̀kùmọ̀ àti ṣíṣe ọ́fíìsì lò ṣóun ló bí ni àbí nǹkan mi?
Àìgbénu oníkùnmọ̀ ìkà. Èyí tí wọ́n sọ yìí náà la gbọ́dọ̀ yẹ̀ wò. A wá lè máa wò pé ṣọ́tẹ̀ ni àbí ọ̀rọ̀ ẹ̀ sùn wọ́n. Èmi wò pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, nítorí house la pè wọ́n, gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, wọ́n gbọ́dọ̀ ti ṣèwádìí fínífíní, wọ́n gbọ́dọ̀ ti ṣèpàdé. Àwa tún wá fìdí ẹ̀ múlẹ̀ pé hey, ọ̀rọ̀ yìí sú àwọn èèyàn ni nígbà tí èèyàn bíi mẹ́jọ àbí mẹ́sàn-án nínú bíi 10 tán bá kọ̀yìn sẹ́nìkan. Mo dẹ̀ kọ́ ẹ̀kọ́ kan lára olùdarí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn, bàbá wa Dáìsí Ẹlẹ́mìdé. Wọ́n sọ nǹkan kan nígbà tí àwọn náà di speaker. Wọ́n ní speaker o, olùdarí ilé ìgbìmọ̀ aṣòfin kò ju honourable member kankan lọ o, ṣùgbọ́n àwọn òṣàní máa dàgọ̀rọ̀ ni wọ́n ṣe máa yan ẹnìkan pé ìwọ wá ṣe agbẹnusọ wa. So nítorí náà kì í ṣọ̀gá. Mo fẹ́ fi òyìnbó pé coordinator àwọn speaker ni. So àwọn lè yọ anytime, wọ́n lè gbé sí anytime, ṣùgbọ́n ẹni tó bá fẹ́ lù kò lè dárin. Àpẹẹrẹ la rí yìí. So kò bá mi lójijì. Mo dẹ̀ nígbàgbọ́ nínú gbogbo àwọn allegation tí wọ́n ṣe, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àṣà tí à ń dá ní Nàìjíríà ń sìn, wọ́n lẹ́ni tí ò bá tẹ́ lọ́rùn kó lọ ilé ẹjọ́.
Ó dáa, ibi tí ọ̀rọ̀ wá dé yìí, wọ́n ní wọ́n ṣòwò kùmọ̀kùmọ̀ lọ́fíìsì. Ṣé a fẹ́ nírọ́ ni wọ́n pa àbí òótọ́ ni wọ́n sọ?
Ó wà láàrin àwọn àti ẹni tí wọ́n fi yọ, ṣùgbọ́n bí kò bá rí bẹ́ẹ̀, ó máa jọ bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe rò bẹ́ẹ̀.
Tó ló jọ gádé kò jọ gàté.
Ṣé kò máa fẹsẹ̀ méjèèjì lélẹ̀ lọ báyìí? Wọ́n ló ṣòwò kúmọkùmọ, wọ́n bínú wọn yọ. Èyí tó wá yà mí lẹ́nu jù, tó bá jẹ́ tolówó nìkan là ń wò, ṣé tó bá jẹ́ wípé kò kúmọkùmọ náà, tó jẹ́ wípé kárí ayé náà làjọ ń ṣe, bó tiẹ̀ jẹ́ 20 nínú àwọn, bó jẹ́ 15, bó jẹ́ márùn-ún, ó yẹ kára àwọn kan tí wọ́n tiẹ̀ jà fitafita pé nígbà tí ẹni yẹn move motion pé mo dábàá, Mo dábàá káyọ̀, ó rí kárí nǹkan tí ó náwó pé mo tako àbá yẹn.
Wọ́n níbi 90%.
Ẹ tó wá wọ mi tó wá yà mí lẹ́nu jù, igbákejì ló tún wá di speaker. Ṣé tó bá tiẹ̀ jẹ́ pé jẹ́ńjẹ́ tí máyò dùn ló ní àjọ fi ṣe pẹ̀lú igbákejì, ó yẹ kán jọ yọ wọ́n pọ̀ ni. Irú ẹ̀ ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn bí ó fẹ́ jọra wọn náà. So Ọlọ́run kó túbọ̀ ràn wá lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ èrò ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn, gbogbo àwọn tó ń lọ sínú òṣèlú nínú wa ló jẹ́ wípé ọ̀rọ̀ wọn bí ọ̀rọ̀ ajá ni tí ò torí ẹnìkan ṣọdẹ.
Ẹnìkan tí kò forúkọ ẹ̀ síta ṣùgbọ́n tó bá oníròyìn sọ̀rọ̀ nínú kan nínú àwọn ìròyìn tí mo kà, ibẹ̀ lẹ́ni ẹ ti ń sọ wípé ẹ wá o, ohun tó wà nídìí ọ̀rọ̀ yìí ó kọjá pé wọ́n Wọ́n kówó jẹ, ó wà lára ẹ̀, ṣùgbọ́n wọ́n ní ó tún kọjá ẹ̀.
À ń kówó jẹ o.
Wọ́n ní kéèyàn má bọ̀wọ̀ fún gómìnà, ó wà lára ẹ̀. Gbígbìyànjú ìgbésẹ̀ ìdíje dupò ní 2027, wọ́n ló wà lára ẹ̀. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ló sodo papọ̀. Wọ́n ní wọ́n sì ti pè wọ́n láìmọye ìgbà fún pé kí gbogbo àlàáfíà ó lè yanjú, ṣùgbọ́n síbẹ̀ torí pé kí wọ́n lè pé bọ́n ṣe ń bọ́ òkà lọ́wọ́ ní bọ́n ṣe ń gé lọ́wọ́ ní bọ̀ òkà pé náà wà wò pé ó dáa, á fi àgbà hàn ọ́ lẹ́yìn ìgbà tí bàbá Tinubu gan ti bá wọn dá sí i. Wọ́n ní gbogbo eléyìí ló bí ara ìdí tí wọ́n fi yọ kúrò nípò. Kí lẹ rí sí?
Ṣé ẹni téèyàn bá yàn mí jẹ tí ò bá fi hàn mí, bí gọ̀lúgọ̀ náà ni màá máa ṣe lẹ́yìn ẹ̀. Àwọn tán bá ń rí i pé ó yàn mí jẹ á máa rò pé mo gọ̀ ni, ṣùgbọ́n ṣe lèmi ò rí mi mọ. Ẹ jẹ́ pé òyìnbó ní high handedness, kéèyàn rò wípé òun lòun tó tán.
Ìyẹn gan ló pọ̀ jù nínú àkóbá àwọn tí wọ́n ń yọ. Nígbà tí típínlẹ̀ Ògùn ṣẹlẹ̀, ara nǹkan tó sọ náà rèé o, pé ó ń lo ọmọ ẹgbẹ́ takọ ọmọ ẹgbẹ́, ẹnu ò ká. Mo ka nǹkan kan nípa ti Mudashiru Obasa pé gbogbo appointees Ilé Ìgbìmọ̀ Aṣòfin, òun nìkan fúnra ẹ̀ ló ṣe. Wọ́n lòun náà ló wà lẹ́yìn pé kí àwọn oníròyìn kan má cover gbogbo tó ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin. Kí lẹ̀ ń fi pamọ́? Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ tí a bá ti yànyàn kan pé wàá máa sọ lórí wa, tó bá ń kówó jẹ, tó ń fún wa lẹ́tẹ̀ tó tọ́ sí wa ń bẹ̀, tó bá ń gbàyàn sí iṣẹ́, tó ń fún wa ní slot, tó bá ń Tó ń bá gómìnà jà, tó délé tó ń jábọ̀ fún wa pé èmi àti gómìnà máa gbéná wojú ara wa o, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀ o.
Tí ì ṣe àjẹtán ní jẹ.
Bá a bá rí bí a bá support àrímọ̀ràn fún un, nítorí wàá dẹ̀ lè mú odidi president dá sọ̀rọ̀, kí àwọn tó jẹ́ pé president yẹn mọ bí wọ́n ṣe dépò yẹn kán má gbà, ó fi hàn wípé bàbá náà dá sí nídàsí àgbà ni. Lẹ́yìn ẹ̀, bó bá ṣe wù yẹn lọ ṣe ló máa parí ẹ̀. Wọn wá sọ irú ẹ̀ síta. Ìyẹn náà ní òyìnbó ní body language. Ṣẹ̀gbọ́n rẹ̀ ti sú bàbá náà ṣe pé ńgbà bàbá náà dá sí bá bàbá ẹ jẹ́ àgbìdánwò ẹ̀ dánwò ní Yorùbá ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Ọ̀kẹ́rẹ́ ti wá bímọ báyìí o. Ọlọ́run kó ràn wá lọ́wọ́, àlàáfíà tó dára, Ọlọ́run kó jogún ẹ̀ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Èkó. Ayé ò lè torí ẹ̀ parẹ́ o. Ìjọba continue o.
Ìjọba continue.
Iye obìnrin tí wọ́n gbé síbẹ̀, igbákejì, ó ti make record by the first female speaker. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ṣé ká kú sọ wípé n tó ń ṣẹlẹ̀ láàrin wọn, ọ̀rọ̀ òṣèlú àárín àwọn ara wọn náà ni?
Kò kàn wá ṣáà, àmọ̀gbá wọn jọ ń ṣe gbìgbì, àmọ́ bọ́n ṣe yàn án ni, àbí nígbà tó délé tí wọ́n rojọ́ fún wa, à ń ṣe gbọ́ ni. Nǹkan tí àwa kàn máa ṣe náà ni pé bí tá à ń ṣe yìí náà là á máa ṣe, àwa dẹ̀ máa kọ́gbọ́n bẹ́ẹ̀. Àmọ́ Ọlọ́run lè pè kẹ́ ipò kan tọ́ sí àwa náà láàrin ẹbí tàbí láàrin ọgbà tàbí nínú àpéjọ, ká lè mọ̀ pé bó ṣe rí fólúgbọ́n, ó lè rí bẹ́ẹ̀ fàrẹ́sà o.
Ọ̀dà ẹ ṣeun. Níbi tá a wá dé yìí, ọ̀pọ̀ àwọn èèyàn ní wọ́n ń sọ wípé gbogbo àwọn olóṣèlú yìí náà, ọ̀pọ̀ wọn kò sí ń tán fẹ́ ọ́fà àwọn aráàlú. Aráàlú ni kó múra sí ọ̀rọ̀ ààrẹ. Ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta lábala bí adé ìka máa ṣe.
Bàbá mi lẹ́ṣin lẹ́kàn, bí o bá gbójúlé wọn, ó tẹ́tán ni mo sọ fún apálára ìgòpá nìyé kan. Bí ayé bá ń fẹ́ ọ lónìí, bó o bá lówó lọ́wọ́ ni wọ́n á máa fẹ́ ọ lọ́la. Ẹni bá jókòó tí polóṣèlú kan lòún fẹ́ tẹ̀lé àbí ní kinní kan, ó tanra ẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan pé ajá ò torí ẹnìkan ṣọdẹ. Bó jẹ́ láàrin ara wọn náà, nǹkan kan náà ni gbogbo wọn jọ ń lé o. Tí gbogbo wọn jọ ń lé, kọ́lọ́njẹ́ kan rí, kọ́lọ́njẹ́ kébì náà rí tèmi o.
Àmín.
Èmi ò tí ì róṣèlú tó gúdù tó ṣe tó ní afẹ́ lọ ṣojú yín àbí oko wa lágbolé wa dẹ̀kun tá a gbin iṣu tí òye tá a gbogbo ẹ̀ ẹ̀yìn tí rẹ̀ nìkan kó finúfínà kó ló fẹ́ràn mi, ó mọ́ kó fẹ́ lọ bá mi ró, ṣùgbọ́n ẹ fẹ́ lọ bá mi ṣèjọba. Bó bá rí bẹ́ẹ̀, olóyìnbó sọ̀rọ̀, wọ́n ní the son of nobody cannot become somebody. A lè lọ mọ́ ọmọ kan pé ìwọ gbé ìbò ládùúgbò orí ẹ pé o ṣe kinní kan, yá wà lọ ṣe ojú wa. Àwa a kàn ń recycle, a kàn yípo, a kàn yípo, a kàn yípo.
Àwọn tó ti wà ńbẹ̀ náà ni. Ó ti lé lọ́dún 10.
Wọn wo bẹ́ẹ̀ tó ti ń ṣe speaker rí o.
Tó fún speaker bí ọdún 10. Tó ti
Tó ti wà bẹ́ẹ̀, ó ti lé ní 10. So bí ó bá jẹ́ pé iṣẹ́ ìlú náà la lọ ṣe, ó tó kí iṣẹ́ ìlú náà kò ti súyàn, ìlú yìí náà ò fara rọ ẹrù iṣẹ́ ìpáàyàn lórí, ṣùgbọ́n kọ́lọ̀ kó rọ̀ wá lọ́wọ́. Ẹnikẹ́ni àti gbogbo àwa tá à ń gbọ́ mi, ẹni bá mọ̀ pé òun fẹ́ déèyàn, kó tẹra mọ́ṣẹ́ o. Ọlọ́run kó rọ̀ wá lọ́wọ́.
Tọ́ àmì o, ẹ ṣeun ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, àmọ́ ṣẹ́nu ló ń bi tá a dé yìí. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti kàn sí wa nígbàkúùgbà lórí ọ̀rọ̀ ọlọ́jọ́bí dé. Ẹ fẹ́ ká ṣe documentary fún yín, fún àwọn iléeṣẹ́ yín yẹn tó ti ń lu ọ̀pọ̀ ọdún tó sì ti ń láṣeyọrí. Lórí Aláṣeyọrí náà ni yóò wà, Aláṣeyọrí Tẹlifíṣàn. Bákan náà, kò mọ síbẹ̀ yẹn nìkan, ẹ fẹ́ kópa nínú ẹ bá wa Yorùbá pọ́nbélé, ẹ bá wa parí òwe kẹ́ẹ̀ka Yorùbá kẹ́ẹ̀sì kówó rọ̀gùnrọ̀gùn lọlé, ẹgbẹ́ lẹ́mọ̀kún owó ni lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ̀fọ́kọ́lẹ̀ náà, ìrọ̀rùn ló bá dé. Àmọ́ rírì yín o, torí pé ẹ̀yin lèèyàn wà wá lèèyàn yín, béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, Ẹ máa bá wa pín fáwọn ẹlòmíín lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé, 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Ẹ máa bá wa wo Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.